Báyìí mẹ́rí mẹ́rí chupaku. Ó ti pẹ́ tí mo ti ń retí Bọ́láńlé kó sá lọ mọ́ mi lọ́wọ́ tán tún kó sálé. Mo nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan nítorí pé mi lówó fi mí lẹ̀ lọ́ba dé wálé. Bọ́láńlé má dẹ̀ ṣe báyìí náà, mo fẹ́ sọ̀rọ̀ jẹ̀jẹ̀ owó yá wojú mi náà. À ṣá máa try baby rọra wà mí, ìfẹ́ pọ̀ jù lórí irú bẹ́ẹ̀ ni mo pa mí ọ̀rọ̀ kan kí ó kàn láàrin wọn ló máa jẹ̀gbà ó mọ̀ pé tó bá gbà lẹ́rọ̀ máa lò làjà. Pẹ̀lú gbogbo wa lẹ́mi ọmọ yìí ṣe fẹ́ ló jápa ọ́gbọ̀n fún fi jó mi lára. 5 years later mo hustle, mo fresh lambo la fi ń gbómi tá máa ń pọ̀ sínú keg. Apẹ́ kó tó jẹ hérí jẹ bàjẹ́ ká ní kó dúró ní Ọlọ́run bá dọ́mọ pẹ́. Pepper dem, ẹni sam pepper dem o. Pepper dem, ẹni sam pepper dem o. Pepper dem, ẹni sam pepper dem o. Pepper dem, ẹni sam pepper. Who no like better thing eh? Who no like better thing na? Bọ́láńlé like better thing na. She too like better thing.